Orúkọ mi ni Ìyá Sílé Aláta versus Sẹ̀bìlì, aka Tọkọ́bàjẹ́ kò kàn mí, mi ò mọ̀ nípa ẹ̀.
Tọkọ bàjẹ́.
Ẹ ní ṣe oríire tẹ bá kọ orúkọ òun tí ó sì bàjẹ́ dànù ni.
Bàbá Sílé.
What is this? What
Tí ó bàjẹ́ ni. Ògo.
Bàbá Sílé máma kàn lẹ́sẹ̀.
Ìbàrìbàtẹ̀.
Bàbá Sílé máma kàn lẹ́sẹ̀.
Èmi ń jákèjáàkì.
Bàbá Sílé máma kàn lápá.
Bọ́dà.
Fún mi jẹ́. Fún mi jẹ́ náà.
Bọ́dà. Bọ́dà.
Fún mi jẹ́.
Bọ́dà. Bọ́dà.
Ẹ fi lẹ̀.
Yé. Bọ́dà. Sẹ́ni. Bọ́dà.
Bọ́dà rẹ̀.
Ọlá Adékúnlé TV. Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀. Ẹ má forí ògògò wẹ́ta tí òro. Àwa ṣá ni bàbá wọn.
Ó ti ṣẹlẹ̀, àǹfààní yẹn ti dé fún yín báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ kàwé láti kékeré, ó yá, Mr Portable Adult School ó ti kalẹ̀ sádùúgbò yín báyìí, kọ́ní kálukú máa wá register. Ẹ gbọ́, tẹ́ bá ti ń register, kẹ́ máa bọ̀ níléèwé. Ẹ gbọ́ bó ṣe jẹ́ nìyẹn. Mr Portable Adult School ó ti wà láyìíká àtàgbègbè yín. Àbí do you want to register now? You want to register now? Okay, what's your name? What's your name? You can come to me. Hey, má ṣe èrè o ṣáà rí i pé mò ń bá wọn. Àǹtí, ṣé àjẹní ni? Ẹ lájẹ. Ah, kí ló wá dé tó jẹ́ pé ìgbà tẹ́ wá dé irinṣẹ́ mi ò fẹ́ sọ̀rọ̀ mọ́? What is your name? Okay. Yeah, Ọ̀làní Ọpẹ́yẹmí.
Alani Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí. Okay. Ọmọ ọdún mélòó ni? How old are you? 23. Ah, báwo ló ṣe wá jẹ́ tó fi jẹ́ pé irú yìí ẹ̀ tiẹ̀ wá kàwé rárá látilẹ̀, àbí ẹ fẹ́ fi kún tilẹ̀ ẹjọ́ yín kọ́? Ok, now n tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé tẹ bá ti ń bọ̀, ẹ máa mú owó fọ́ọ̀mù dání. Owó tẹ máa fi gba fọ́ọ̀mù jẹ́ 1,500. Ẹ ti sanwó nìyẹn, kẹ̀dẹ̀ máa kàwé lọ. Ẹ mọ ilé dẹ́kìn níbi ẹ̀gbẹ́ ilé bàbá olókùtà, orí dẹ́kìn yẹn àtàlẹ̀ àti gba gbogbo ẹ̀, àwa la níbẹ̀ ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Anybody tí ó bá tún ní interest nínú ilé yín, ẹ lè mọ, ẹ lè jẹ́ kó máa bọ̀. You get it right? Ó yá, ẹ gbọ́, adult school, ẹ get it. Adult school ó ti ṣẹlẹ̀ báyìí. Kẹ́ wá make registration yín, kẹ́ wá gba form.
Comedy tó lè dẹ́rìn pòṣónú tó lè múni gbàgbé ilé o. Bíọ́lá Adékúnlé TV. Àwọn movie
Ẹ̀kọ́ àgbà ilé ìwé adult ó ṣe pàtàkì fún yín láti ṣe kíni, láti lọ. Kò sígbà téèyàn ò lè ṣe kíni, kò sígbà téèyàn ò lè ṣe bẹ́ẹ̀. Ẹ gbọ́, kẹ́ ẹ yí padà. Kí ni mo ní ká ṣe? Ẹ yí padà fẹ́. Òun tí mo ní ká ṣe ni pé ká yí padà. Kẹ́ wá rí ní kíákíá wípé ẹ̀ ń lọ sí ọ̀nà yín ọ̀gbọ̀ngbọ̀nrán, ẹ yí sí ọ̀nà ibi tẹ́ ń lọ fẹ́. Ibo lẹ̀ ń lọ? Ibo níbi tí mo ní ká lọ? Tèmi ni pé ẹ yí padà. Ẹ gbọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run sì ṣòro kéèyàn má tẹ̀lé.
Kẹ́ wá dorí kọ̀nà bí tẹ́ ń lọ, ọ̀nà bí tẹ́ ń lọ, ọ̀nà bó níbi tẹ́ ń lọ. Ìwé àgbà, ìwé ẹ̀kọ́.
Ẹ sà, pásọ̀, ẹ jọ, kí ni nísì tẹ́ fi ń da ẹni tẹ́ fẹ́ jèrè ọkàn ẹ̀ tẹ́ fi ń dà láàmú? Mo ń bọ̀ ń bí nísìn, ẹni yí padà mo lọ, ẹ tún ní nítorí kọbi tí mò ń lọ.
Mo tún padà, ẹ tún ní kí n tún yí padà, mo tún yí padà, ẹ tún wá ní kí n tún lórí kọfí tí mò ń lọ lórí ọ̀rọ̀ Jésù. Kí ló ṣẹlẹ̀ tó tó bá?
Ẹ bàbá, alákọ̀ọ́kọ́, ẹ ti ṣe mistake, mi ò kì í ṣe pásítọ̀. Gbogbo kẹ́ yí padà, kẹ́ yí padà tí mò ń sọ, ohun tí mò ń sọ fún yín ni wípé kẹ́ yí padà sí ọ̀nà tìwé, kẹ́ wá kàwé. Gbogbo àwọn tí ò kàwé àgbà, mò ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé you are free to kàwé at any time you feel like láti kàwé. Torí ẹ̀ làwa ṣe wà àti gbé ẹ̀kọ́ àgbà kalẹ̀ tẹ́ ẹ máa ti kẹ́kọ̀ọ́ àgbà, tó jẹ́ pé ẹ máa gba BSc, ẹ lè di doctor, ẹ lè di lecturer. You can be anything you want to be in this life. Ẹ máa lọ sí next level, high level. Ẹ gbọ́, the great, great, greater level you are going there. Ẹ tó láǹfààní àti lọ join àwọn olóṣèlú, tẹ́yìn náà máa tó ṣe kíni, tẹ́ ẹ máa tó lọ dé ipò tó dáa mú lókè tẹ́ ẹ bá ti kàwé. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ, ṣé ìtẹ́ ìsọ ni pé pẹ̀lú èjì yìí?
Bẹ́ẹ̀ni.
Mo sì lè kàwé?
Dáadáa, very, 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 very well.
Mo lè kàwé báyìí?
Dáadáa.
Kí n gbà gbogbo tẹ́ ẹ sọ yìí?
Dáadáa, dáadáa. Ah.
Èmi ọmọ mi rò pé ẹ̀ ń polongo Jésù ni. Ẹ jọ, sẹ́ẹ̀ fowó kọ́lẹ̀ ni?
Dáadáa, ẹ forúkọ lẹ̀.
Ó yá, ẹ bá mi.
You are free to kàwé at any time you feel like láti kàwé.
Ẹ bá ń kọ́kọ́ mi. Ẹ bá ń kọ́kọ́ mi, ẹ bá ń kọ́kọ́ mi, ẹ bá ń kọ́kọ́ mi. Ẹ pẹ̀lẹ́.
You are free to kàwé.
Ẹ kú sẹ́ẹ̀rí tẹ́ gbé wá ní ìlú wa yìí, Ọlọ́run ní báyẹn yìí jẹ́.
Àmín.
Àmọ́ iye olódò ní bẹ́ẹ̀ nù bíi lẹ́gbẹ̀ẹ́ wọn ò mọ̀ kankan.
Kí lorúkọ yín?
Bọ̀dálé Àdí.
Mi ò ní kọ bọ̀dá yẹn, Liadi lórúkọ yín jẹ́.
Ọ̀pẹ.
Liadi.
Eégún tẹnu jẹ́jẹ́ mutí.
Màá bá yín kọ eégún nìkan, mi ò ní fi mutí sí.
Ajẹ́lé Àdí eégún.
Liadi eégún.
Ẹ dákun, ẹ kò sí wàhálà.
Mo ti kọ.
Ẹ lásán owó.
Ẹ máa san 1,500 owó fọ́ọ̀mù.
Ẹ fìyẹn lẹ̀, owó nkere ẹ ìjọ lábẹ́rẹ́ kẹ̀kẹ́.
Ọjọ́ kìíní oṣù tó ń bọ̀ yìí lẹ́kṣọ̀ bẹ̀rẹ̀.
Ìjọ 4 nù.
Bẹ́ẹ̀ni, bó ṣe jẹ́ nìyẹn.
Yìí sì mọ̀ mí lóòótọ́.
Dáadáa.
Yìí ka ìwé.
I promise you.
Yìí di politician.
Oh God, I promise you.
Bí gọ́fúnà kan.
Oh, you are free to kàwé at any time you feel like láti kàwé.
Ẹ wo, ẹ ṣé o.
Eh?
Ọlọ́run bá wa dúró tẹ̀yìn náà.
Àmín àṣẹ.
Ìlú yìí ò ní bàjẹ́ lójú.
Ó necessary for somebody, a woman being, láti kàwé. You are free to kàwé at any time you feel like láti kàwé. Ìyẹn ni ìtumọ̀ ẹ yí padà tí mò ń bá yín sọ pé ẹ yí padà kúrò nínú àìmọ̀wé, ẹ yí padà sínú mímọ̀wé, be a learned person.
Ẹyẹ ni òye mi bẹ́ẹ̀ ṣe ní ìyípadà lèmi ń padà sọ́nà òun. Ẹ̀dùn wa ní dorí kan bí.
Ẹ lágbọ̀ọ́yé ni, ẹ lágbọ̀ọ́yé, ẹ kò ní bàjẹ́.
Ọlọ́run ó ṣe dáadáa fẹ́ yìí. Tíṣà wa o, sẹ́yìn ní kankan ni tíṣà bẹ́ẹ̀ yẹn níléèwé.
Ah, ah, gbogbo ẹ̀ ni mò ń jẹ́ general overseer tó ti yẹ yín. Ẹ make sure wípé ẹ ṣe tí mo sọ. Kí ni mo ní kẹ́ ṣe? Ìwé ni mo ní kẹ́ kà, ẹ̀kọ́ ni mo ní kẹ́ kọ́.
Ẹ̀yin
Ilé ẹ̀kọ́ àgbà.
Olóbe, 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 ẹ̀yin olóbe.
Ilé ẹ̀kọ́ àgbàlagbà, kò sẹ́ni tí ò lè kàwé. Kò sẹ́ni tí ò lè kàwé lásìkò tá a wà yìí. Ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Ilé ẹ̀kọ́ àgbà, ẹ gẹ̀ẹ́sẹ̀ gbogbo Bàbá, ẹ pẹ̀lẹ́.
Mo sọ bí. Ọ̀dàdà.
Ẹ ní interest láti kàwé, àbí?
Mo ní interested. Mo ní interested.
Okay, that's fine. Ó dà bẹ́ẹ̀, because torí ẹ̀ náà làwa náà ṣe sọ wípé you are free to kàwé at any time you feel like láti kàwé.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ẹ rí gbogbo anybody tí ó bá wish láti kàwé lọ́dọ̀ wa, ó láǹfààní àti wá kàwé. Ẹ get tẹ́mọ́ ilé tí wọ́n ń pè ní ilé bàbá olókùúta, dẹ́kìn tó wà lẹ́gbẹ̀ẹ́ àti gba gbogbo ẹ̀.
Dáadáa. Dáadáa.
Ibẹ̀ la máa ti ṣe lecture fún gbogbo àwọn tó fẹ́ kàwé.
Ẹgbẹ́ mo ti máa ń mu ògógóró láràárọ̀.
Lẹ́àárọ̀, ẹ wà ní mọ̀gógóró yẹn, ìwé lẹ máa wá kà.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ti get ẹ.
Ṣé gan.
Nítorí wípé you are free to kàwé at any time you feel like láti kàwé. Bó ṣe jẹ́ nìyẹn.
Ilé ìwé yẹn, ọ̀fẹ́ ló gbọ́dọ̀ jẹ́ o.
Kò kì í ṣọ̀fẹ́, ẹ máa san ₦1,500, ìyẹn lówó fọ́ọ̀mù tá a fi gbà yín síbẹ̀. Tẹ́ bá dẹ̀ ti sanwó, ẹ ti wọlé nìyẹn, ẹ máa wá kàwé lọ.
Ẹ fẹ́ wọ higher institution.
Àmọ́ ìwé owó 1,000 kílẹ̀ pé náà?
₦1,500.
Ó ṣe é san ní bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ márùn.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má dá wa ní gbèsè, ẹ gẹ̀ẹ́tẹ̀, ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀ẹ̀mejì lọ. Àmọ́ tẹ bá ti san, ẹ ti ń kàwé nìyẹn. Ẹ bá ń gbọ́, máa kàwé ẹ lọ, máa kàwé ẹ lọ, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe Dúpẹ́.
Ire.
Ṣé wá rí ebi yàtọ̀ sátọ́kù ní kékeré, ebi ká díẹ̀. Ẹ ṣe ni mo sálẹ̀wé.
Ẹ sáńgbà.
I readed small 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 small.
Torí ẹ lọ́dọ̀ wa ṣe máa jẹ́ higher institution fún yín. Ẹ fẹ́ wá kàwé gíga lọ́dọ̀ tiwa nìyẹn. Ẹ ti gẹ̀ẹ́tẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ti gbà pé ti ná ọmọ kíláàsì báyìí.
Ẹ jẹ́ kí n gba orúkọ yín sílẹ̀.
Ok, orúkọ mi. Ebi mo wá jà torí mo ti máa ń ṣèṣègùn. Ẹ Sẹ́ríkì ọlọ́jẹ̀ ni mí.
Sẹ́ríkì ọlọ́jẹ̀.
Mo máa ń ṣe égún.
Ok, ẹ má gbé eégún wá sí lẹ́sìn.
Oògùn burúkú dẹ̀ wà lọ́mi.
Ẹ má kó dání, please.
Iléèwé yìí máa kún mẹ́rin nǹkan mọ́bẹ̀ fún ògùn aládé ń bọ́.
Bíi ẹ jọ, ẹ má rí ohun tí ò bá dà.
Nǹkan tó dáa máa rí wá fún yín.
Nice one.
Àjàní Mọ̀rúfù.
Àjàní Mọ̀rúfù.
Àlébà àbá àfiṣe ẹ̀dẹ̀ àtìsígbó ó ti rẹ̀ sọ́nà.
Ẹ má ṣe ẹ má lọ mẹ́ mi ò ní bá yín kọ́ àlébà, mi ò dẹ̀ ní kọ́ àbá fi ṣe gbogbo àlébà àbá fi ṣe problem, ó máa fún wèmí ní issue.
Ok, orúkọ ìyá mi ńkọ́?
Bo ni mọ́mí wà sí?
Ah, ẹ fẹ́ lórúkọ ìyá wa, ẹ fẹ́ fi ṣoògùn ní.
No, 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 orúkọ ìyá yín, àwọn tó ń jọ wà ní sàárè náà máa kọ́.
Ìyá mi tẹ̀sí wù, ok.
Ẹ ti gẹ̀tẹ̀.
Àjàní.
Àjàní Mọ̀rúfù.
Mọ̀rúfù ni o. Ẹ̀mẹ́ fi wúú sí lẹ́yìn wúú.
Ẹ má worry.
Mọ̀rúfù.
Ẹ táwọn ará yín máa ń pè ẹ Mọ̀rúfù.
Mọ̀rúfù.
Ẹ rí i pé gbàtẹ́ pé fù tó jáde lẹ́nu yín.
Ó gbọ́dọ̀ jáde náà ni Mọ̀rúfù.
Ẹ má tún pè mọ́, tí n bá ti kó ìwájú yín kẹ́ máa pè fù.
Nítorí tọ́ tó jáde.
Torí tọ́ yẹn, please.
Ẹ má bínú, ẹ má bínú, class teacher.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, bó ṣe jẹ́ nìyẹn. Ọmọ ọdún mélòó ni yín?
Mo lé ní 80.
Ẹ ti lé ní 80 years.
Bọ̀dà ni mò ń pèsè ẹ̀gbọ́n Ọbásanjọ́, àwọn jòmí lọ l'Abẹ́òkúta, àwọn jòmí lọ l'Abẹ́òkúta, àti Bọ̀dá mi Ṣónẹ́kan àti Wọlé Ṣóyínká, àwọn jòmí lọ.
Really?
Abíọ́lá náà jù mí lọ.
Bọ̀ báwo làwọn yẹn ṣe wá rí life lò tẹ́yìn wá ń jáwé kiri, please?
Ok, èmi náà ti rí life lò náà báyìí. Bó ẹ̀ṣẹ̀ rí lò báyìí náà ni.
Life ewé.
Anything life.
Anything life.
Bàbá ẹ mẹ́ manage mi nínú ilé ìwé yìí ni.
Kò sẹ́ni tí mi ò lè manage.
Mo mú sìgá.
Ok, ó dé ní.
Mo gbé kẹjà rè ní Kalakuta, mo mú gbó. Ó wá ṣeéṣe kí ẹyẹ inú basket mi wò kẹrù gbogbooro, ẹ má torí ẹ̀ lé mi kúrò nínú kíláàsì.
Ṣe bẹ́ẹ̀ kì í rape?
Ọlọ́run ò fi sọ́kàn mi rà.
Ẹ dẹ̀ kì í jà.
Ah, torí téèyàn bá sọ pé orí òun dàrú, àdá máa ń wà lára mi níbi mo ṣe wà yìí.
Ẹ má mú ẹ má mú wá ẹ má mú wá sí school.
Àdá wà lára mi báyìí. Àdá wà lára mi báyìí.
Ẹ ṣe Ẹ fẹ́ fi yẹn jáwé, ẹ má worry, ẹ má yọ àdá, ẹ bọ̀ mí lọ́wọ́.
Tẹ́bà bílẹ̀. Mo wá promise ilé ìwé yìí máa
Come to school.
Mo ẹ báyìí rí òkú mọ́ bẹ́ẹ̀ gidi.
Ẹ máa rí ikú rí mọ bẹ́ẹ̀.
Ògùn gidi ni.
Ẹ lóògùn rẹ̀.
Òkú àwa kàwé lọ́dọ̀ yín.
Òkú akàwé lọ́dọ̀ yín, òkú ò ní kàwé lọ́dọ̀ mi, èèyàn ni kó wá kàwé lọ́dọ̀ mi.
Ẹ ọ̀gá mi tíṣà, I read books ní kékeré.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Èmi wá fásitì yìí lọ́bì fún class captain.
Oh, ẹ fẹ́ jẹ class captain tiwa.
Orí tèmi lọ́nà péjú àwọn àgbàlagbà.
Class captain. Ẹ jẹ́ ká máa wò ó, tó bá máa jẹ́ pé ẹ̀yin lè máa jẹ́, a máa mọ̀. Bí brain yín bá ṣe sharp sí ló máa sọ bóyá ẹ máa jẹ class captain.
Orí mi rèé Ẹ̀yẹ̀ wo orí mi lọ́dọ̀ sharp.
Kò matter, kò matter, kò matter. Ó pàdé àgbàlagbà lọ́nà, ó ní kó fún ẹ lọ́gbọ́n, ó mọ̀ bóyá ó ṣe wèrè dàgbà ni, ó mọ̀ bóyá kò ní làákàyè. Ìgbà tẹ́ bá ń kàwé pẹ̀lú wa la máa mọ̀.
Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu yín.
No, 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 mú nǹkan sọ ní òwe ni mo pa.
Èèyàn ní kúrú kó má stubbornness.
No, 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 don't go that way. Bàbá, ẹ jẹ́ ká pàdé ní lesson.
Ẹ̀ẹ́dẹ̀ máa mọ̀ pé ti ní.
Ọmọ class kan.
Ètò ń yá wèrè gan-an.
Tó gbá yágíyágí.
Èèyàn tó bá ń bá iṣẹ́ tàbí bá mi ṣọ̀tà, ayé ọ̀tá yìí máa bàjẹ́.
Oh, class captain, class captain.
My class teacher.
Kò ní bàjẹ́. Ìwé àgbà ó ti ṣẹlẹ̀.
Èmi fọ́sìgá o.
Ìwé àgbà.
Mo fọ́sìgá ẹ̀ lè mọ, èmi fọ́sìgá o. Mo dẹ̀ mú nǹkan kò mú tí o.
Ìwé àgbàlagbà àgbàlagbà
Tètè mọ o pé kí
Ajá ló lẹ́rù, irọ́ ní pẹpẹ ń pa o. Bíọ́lá Adékúnlé TV.
Mo ń gbọ́ yín.
Ohun tí mò ń jẹ́ kó yé yín ni wípé ilé ẹ̀kọ́ àgbà tẹ́ ẹ ti máa kàwé, kò dá kí ènìyàn má kàwé, kò dá kí ènìyàn má lọ sí ilé ìwé kó má ní education. That is why táwa fi máa ń sọ fún yín pé you are free to kàwé at any time you feel like láti kàwé. Ẹ gbọ́, ilé ẹ̀kọ́ tá a wá gbédè yìí, ẹ wọ́n rí gbogbo ọjà tẹ́ ń ta yìí, tẹ́ ẹ bá ti lè kàwé pẹ̀lú wa, tẹ́ gba certificate, àwọn iléeṣẹ́ ńláńlá lọ́ máa wá máa já ọjà yìí fún yín. Kò sí ní iléeṣẹ́ tẹ́ ẹ̀ tí nílè lọ bá wọn sọ̀rọ̀ pé I want to be part of you and I want to be, oh God.
Ṣé
Oh, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n, ṣé pé lóòótọ́ tí n bá kàwé báyìí, màá máa bá wọn lọ́balọ́ba, àwọn òyìnbó, màá máa bá wọn jókòó. Ah, ẹ wo bí bàbá ọkọ mi, mi ní wá yín tí o.
Àmì àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe rore rò mí yìí, Elédùà bá mi rore rò yìí. Ṣé rí bíi pé kí n sọ wípé ẹ̀yin gangan ni Elédùà rán sí mi. Kọ́lọ́ má jẹ́ ká bá wèrè tó ní, kọ́lọ́ má jẹ́ ká bá àwọn èèyàn òfò tó. Bẹ́ẹ̀ ni, torí àwọn kan wà tó bá ti bá wọn tó báyìí, tiẹ̀ ti làbà ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, báwo lẹ̀yin náà ṣe máa lọ jókòó tí olórí ibú àtàwọn èèyàn òfò? Ẹ jọ̀ọ́, kí ló pa irú, what is, kí ni relationship tó wà láàárín ẹ̀yin àti olórí ibú àti èèyàn òfò yẹn?
Ká gbà pé àyànmọ́ ni.
Àyànmọ́, àyànmọ́ ní kádàrà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ́bi?
Ah, rárá.
Àkọ́bí ìyá yín?
Ọkọ mi ni bàbá Sílé.
Ok, ẹ mọ̀ pọ́n ya wèrè kẹ́ tó fẹ́ wọn.
Àmì mọ́ o, wèrè gbájágí ní bàbá Sílé. Tó bá fi lè gbọ́ pé mo fẹ́ ṣoríire báyìí, ah, wàhálà máa ṣẹlẹ̀. Àmọ́ bó ṣe wà yẹn, ẹ fèmí àti ẹ̀ lẹ̀. Ẹni tí ò bá fẹ́ kéèyàn ṣoríire báyìí, èèyàn máa ń ṣiṣẹ́ ìmọ̀ṣẹ́ ni. Àmọ́ nínú ìtẹ́ ẹ sọ yìí pé tí n bá ti kàwé, àwọn òyìnbó wọn máa wá jájà ńlá fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, èmi náà lè máa sọ òyìnbó bẹ́ẹ̀ ṣe ń jẹ́ òyìnbó lẹ́nu yìí.
Ẹ wo bí ìwé mímọ́ gan sọ wípé bó bá jẹ́ pé ọwọ́ ọ̀tún ẹ ló fẹ́ máa mú ẹ ṣìnà, ó ní kó gé dànù.
Kò sí rọ́ńbẹ́.
Ṣé èmi sọ ni pé kí pọkọ rẹ̀?
Ah, tó bá jẹ́ pé solution nìyẹn, we are can do.
Kí pọkọ rẹ̀.
Tó bá jẹ́ solution, tó bá jẹ́ ntọ́kọ wọn fẹ́ nìyẹn, but kò ní jẹ́ solution, kò ní ìdí yẹn, ò ní láti jẹ́ solution, àmọ́ wọ́n máa gbé ẹbọ gbẹ̀yìn ọkọ wọn ni o.
Ó ti yé mi. Kí n gbé gbá ẹ̀yìn ẹ̀.
Ẹ gbé gbẹ̀yìn ẹ lọ.
Ìyẹn, ah.
Kẹ́yìn lẹ́dúkéṣọ̀n.
Ẹ ṣé bàbá ọkọ mi.
Kẹ́ gba certificate.
Ẹ ṣé. Ah, Olúwa.
Ẹ gbọ́.
Ẹ ṣé.
Afọ ọ̀mọ̀wé àti kúrúǹtù.
Ẹ ṣé.
Ìwé yẹn lẹ máa fi gbé dálẹ̀. Ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé.
1,500 lẹ máa fi gba fọ́ọ̀mù.
Péré.
1,500. Tẹ bá dẹ̀ ti gba fọ́ọ̀mù, orúkọ yín máa wọ̀wé.
Kò tiẹ̀ pọ̀.
Ẹ máa wá pàdé wa nílé bàbá olókùúta.
Bàbá olókùúta.
Dẹ́kìn tó wà ń bẹ̀.
Ọ̀ọ́, mo kú mọ̀ bẹ̀.
Ibẹ̀ la a ti ra bẹ̀pa fún education.
Ẹ̀ẹ́n, ó dáa.
Kẹ́yìn èèyàn lè dẹni tó kàwé.
Ah, ẹ ṣé.
Bó ṣe jẹ́ ni.
Ẹ ṣé.
Èmi tí a rí 1,500 tèmi san níbí o.
Ah,
Ẹ ṣé ẹ lè gba san díẹ̀díẹ̀? Tí bá san díẹ̀ lè
Ah, bẹ́ẹ̀ bá ẹ lè san kọjá ẹ̀ẹ̀mejì. Ìyá Ìjẹ̀ṣà, ẹ jọ̀ọ́, kí ni orúkọ titi yín? Ẹ̀yin ti fẹ́ sanwó.
Nǹkan ọ̀ṣọ́ máa lò.
Nṣó máa lo. Ẹ máa ṣòro jẹ lówó bẹ́ẹ̀ ṣe wà ẹ́.
Méjì èèyàn lówó ọ̀dẹ̀ jẹ mí lówó.
Wọ́n dẹ̀ jẹ yín lówó.
Jẹ mí lówó.
Ẹ̀ mo ti kọ́ síbẹ̀.
Ẹ gbà. Ẹ à màá máa fún wọn.
Owó tí yín kù 500.
Ẹ máa fún yín. Ọlọ́run tó ṣe tiẹ̀ tó san tán, àwa náà san tiwa tán láìpẹ́.
Wàá san, wàá
Mo ṣe fowó rajà ni. Kíní ní ká ẹ kọ sórúkọ tèmi o. Ìyá Sílé aláta. Kẹ́ wá fi sẹ̀bìlì sẹ́yìn ẹ̀.
Ìyá Sílé aláta.
Aláta, mo tún bí sẹ̀bìlì náà yẹn, second born mi.
Bọ̀ kò sí ata nígbà yín, báwo lẹ ṣe wá ṣe?
Gbígbẹ ni wọ́n ṣe bàbá mi gbáta mi wá bọ̀.
Ẹ sọ ata tútù nù.
Gbígbẹ wà níbí.
Ok.
Ìyá Sílé aláta, kẹ́ ẹ fi sẹ̀bìlì sí ẹ̀yìn ẹ̀.
Ìyá Sílé aláta.
Aláta sẹ̀bìlì.
Aláta sẹ̀bìlì. Sẹ̀bìlì lọkọ yín jẹ́.
No, sẹ̀bìlì lórúkọ ọmọ mi kejì.
Ah, ẹ wá jẹ́ orúkọ ọkọ yín, orúkọ ọmọ yín lẹ̀ ń jẹ́.
Ah, ọlọ́mọ ló láyé, ṣé ẹ ti gbàgbé ni? Kò sí bó ṣe lè jẹ́ torúkọ ọmọ ẹ náà wọ́n máa fi pè é. Ọmọ mi ni alálùbáríkà, ọmọ Sílé àti Sẹ̀bìlì. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ mí ládùúgbò, ìyá Sílé aláta, ìyá Sẹ̀bìlì.
Orúkọ yín ti wọ̀wé o. Kẹ wá make sure pé ẹ wá bá wa, ẹ get kẹ wá. Mo ti sọ fún yín wípé ọjọ́ tá a máa bẹ̀rẹ̀, ẹ̀hẹ̀n, tá a máa bẹ̀rẹ̀ class, kẹ make sure pé wá.
Ah, kò sí wàhálà, ẹ ṣé, ẹ ṣé o.
Aha, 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 aha. You are free to kàwé at any time you feel like láti kàwé.
Ẹ máa rọra o.
Gẹ́gẹ́ lẹ́gùn àgbà máa ń jó.
Àbó orí báyìí wípé èmi náà mo máa bá wọn lọ́ba lọ́ba, àwọn òyìnbó á máa kọjá wá fún mi. Wo bí ọ̀rẹ́ mi, tí n bá fi lè kàwé ìtàn ayé bàbá Sílé, ayé ẹ̀ bàjẹ́, ó làbà pátápátá.
Dandan. Ẹ̀dá láàròpin o.
Ah, ládùúgbò yìí.
Ìyá ń sílé, bàbá ń sílé, wọ́n ti bọ́nà mìíràn yọ. Bíọ́lá Adékúnlé TV.
Nǹkan tí mò ń bá yín sọ lọ ni wípé àní bí mo ṣe rọ́kùnrin yẹn tó wá ń bọ̀, ó ti rò pé àwọn pásítọ̀ tó máa ń gbowó lọ́wọ́ yàn yẹn ni mo kọ́kọ́, àfi bó dẹ̀ ṣe dọ́dọ̀ mi tó pé iléèwé ẹ̀kọ́ àgbà ti wà, ó pé káwá register.
Bísílà, ilé ẹ̀kọ́ àgbà.
Bá a wà, káwá register.
Pé mo ràn kàn kí n ta Kí wọ́n pè
Àǹtí mi, ẹ má jẹ́ kéyìn yín yọ ń kó láì
Rẹfifíàrò sọ yẹn, kí ni rẹfifíàrò sọ yẹn?
Rẹ́gísítà.
Rẹ́gísítà. Rẹ́gísítà.
Ṣé rí ìdí mo pé kẹ́ wá ṣe rẹ́gísítà? Òun rè wípé bẹ́ẹ̀ bá fẹ́ mẹ́ńṣọ́mẹ́ǹtì wà nísìn ẹ̀ pé kán lọ pè mí wá, ẹ má lọ gún ìsìlà.
Má bínú o, má bínú o, kí ni yẹn tó jábọ́?
ìsìlà ìsìlà. Ẹ tún ah, àǹtí mi.
Kéde yẹn ṣé mi fowó rà á?
Ah, ṣé ẹ̀ ń gbọ́ ohun sọ?
Ń gbọ́.
Àpé kẹ́ ẹ ní sùúrù, bọ́ bá pẹ́ fẹ́ register, kẹ́ ẹ lọ register yìí mò ń sọ yìí. Èyí ṣe pé mo fi ń bú yín pé ẹ kò mọ̀ nǹkan kan kọ. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe measurement sí ẹ pé kán wá pè mí wá, èmi rẹ̀ máa pé kí wọ́n á kọ ohun ẹ bá fẹ́ kọ́lẹ̀, ẹ kò kú mọ́ wọn nǹkan náà.
Ìsìlà.
Màá.
Ìsìlà. Bọ́lẹ̀ kó bẹ́ẹ̀ lọ.
Ibo ni kí máa lọ?
Bọ́lẹ̀.
Àǹtí mi, ẹ ní sùúrù.
Ìsìlà.
Àpé kẹ́ ẹ ní sùúrù.
Ìsìlà. Wọ́n tó lè rún fẹ́.
Ẹ máa sunkún, òótọ́ ọ̀rọ̀ bí sọkúsọ wà, ẹ kò mọ̀ nǹkan kan kọ. Nígbà Ọlọ́run dẹ̀ kẹ́ wa báyìí láti rẹ ní màmá kọ́ wa iléèwé ẹ̀kọ́ àgbà ni owó wọn kò wọ́n rárá, 1,500 ràn kù kẹ́ẹ̀dẹ̀ kò wó yín wá.
Mo fọ torí mi fọ ọlọ́kà jẹ ni ó yá gbà kó lára.
Kò fẹ́ o.
Gbà kó lára.
Ẹ pọ́n máa rùn ṣe.
Ó jẹ́ mi sọ̀rùn ọkọ rẹ̀ kí mi lè jọ ní àbí kó mi pè é sì má sọ rí Bálámídì kí Bálámídì bá fọ́ kí mi lọ máa lọ.
Ṣé bọ̀dá Lámídì àbí kẹ́ ẹ̀ porúkọ wọn ṣọ́ fi ṣépè fún yín ni? Àǹtí mi, kí ló dé? Ẹ̀yin àti bọ̀dá Lámídì, kí ló dé gan? Ẹ pé ẹ lọ sọ fún bọ̀dá Lámídì àwọn pé kẹ́ ẹ lọ kàwé kẹ́ ẹ máa wọ Ṣẹ́rí wọn, ẹ kó sí, ẹ kó sí, ẹ nà síta kí n rí iná ẹ kó sí jàgàjàgà, ẹ kó sí bàtà mi á dún kókó ka.
Ìsìlá ọkọ mi mẹ́wàá.
Òun lolóyìnbó ń pe àwọn Yorùbá kàwé, àwọn Yorùbá wọ́n ṣẹlẹ̀ lẹ́lẹ̀. Nígbà fẹ́ wọlé, ẹni sùúrù àǹtí mi, ẹni sùúrù, ẹ má jẹ́ kí n bínú o. Nígbà fẹ́ wọlé lẹ́kọ̀ọ́, ṣé kí o bàtà yín ṣe kọ́ ló ṣe ṣù, ṣó ń wọ́ṣẹ̀ lẹ́lẹ́ lólódò rẹ̀ yín? Ó yá, kí ni mo wí? Ẹ tún yí 360. Mo fẹ́ sọ̀rọ̀ pé ẹ má bínú.
Ìsìlá. Ìsìlá kò dẹ́ mọ̀ fọ́ Lámídì òun rè lára kíníwèé mi Amọ̀ríkà dẹ̀rọ dá ti rà ṣó dáa.
Ẹ wo bí ẹ má sunkún òṣì fún mi, kò fẹ́ wẹ àwọn ẹkún yàrá yẹn sùn. Ìgbà sẹ́ máa kówó yín wá, yà máa lọ register, torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti wọlé ìwé ẹ̀kọ́ àgbà.
Ìsìlá mélòó wo?
Wọn kò bí yín kú.
Ìsìlá.
Wọn kò ṣe àrí bí bá túgè lórí yín, bí bá túgè lórí yín, bá sọmọ yín lọ́rùn, máa wọ yín bẹ̀bẹ̀ tí máa sanwó.
Tó mọ̀ fọlá mi dire, tó mọ̀ fọlá mi dire kó fìlà wẹrẹ mi àti tó ń ti gèlè tó kó rè lára ó yá má lọ.
Ẹ̀sùnkún wèrè, ẹkún yẹn sun títí títí tí yẹn fi pa bàbá wa, ẹ̀sùnkún yìí ní bàbá fi kú.
Ìsìlá.
Lórí kẹ̀tún kàwé, ẹ̀tún gbọ́kọ̀ lórí.
Ìsìlá kí n ṣe mi fẹ́ dédé náà o, mi fẹ́ dédé náà sórí ọ bá Lámídì ìfẹ́ ọkàn ayé mi wà. Yọ yọ, má dàlé mi rú o, má dàlé mi rú o.
Bíọ́lá Adékúnlé TV. Bíọ́lá Adékúnlé TV.
Báyìí láti ṣẹ́jú yìí lọ, ẹ bá wo ẹgbẹ́ mi, ẹ máa rí wípé ẹ rí èèyàn ń bẹ̀. Ẹni tẹ́ rí yẹn ni ògbùfọ̀. Láti sìn lọ, mi ò ní sọ Yorùbá mọ́ torí pé òyìnbó ni mo gbọ́ jù. Do you understand?
Ṣó yé yín báyìí?
Now you come for your registration.
Nígbà tí síwájú, ẹ mọ̀ kọ́lẹ̀.
Yeah, how much is this? Okay, this is 1,000. Your balance remain 500.
1,000 lẹ mú wá o, owó yín sì kù àpò 2 àti
Àbọ̀. What's your name?
Kí lórúkọ yín?
Àlàní Ọpẹ́yẹmí.
Alani Ọpẹ́yẹmí. Ah, okay. Alani Ọpẹ́yẹmí, good one. Alani Ọpẹ́yẹmí. Kí ló pe ọjọ́ orí ẹ? How old are you?
Ọmọ ọdún mélòó ni yín?
23.
Ah, why you a 23 years older now come for the registration of the adult school?
Ẹ̀gbọ́n tó sọ, wọ́n ní kí ló dé tí ọjọ́ orí yín kúrú ẹ wá wá sí ilé ìwé ẹ̀kọ́ àgbà?
Ẹjọ́ mi náà kọ́, ìgbà tó yẹ kí n fi máa lọ sílé ìwé mo.
Okay, you run after your boyfriend, right?
Wọ́n lẹ̀ tẹ̀lé ọkùnrin lọ.
Ó fẹ́ jọ mọ́ bẹ́ẹ̀.
Have you born baby?
Tẹ́ ẹ ti bímọ?
Yeah. That one was just fucking, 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 fucking.
Ìyẹn wà ńlá yín lá yín lá yín lá yín.
Ah, oh, Alpha, you are liable. You are liable.
Wọ́n ṣe
She's liable. She's liable. Okay, no problem. You can go there. You can go there. You can go there. Yeah. Your registration has been made. You can go. You can go. Okay. Oh, okay. Come nearer. Come nearer. Come nearer. Come nearer. What's your name?
Òṣó máa lo.
Òṣó máa ló.
Òṣó máa lo ní mèrè.
Òṣó máa ló ní wèrè.
Ní mèrè.
Oho. Okay. Now.
Mo ti fún yín lówó o.
Méje èèyàn lówó ọ̀dẹ̀ jẹ́ mi lówó.
You have made your payment.
Sanwó yín tán.
Good. How old are you?
Ọmọ ọdún mélòó ni?
5 àti 8.
How do I write that márùn àti mẹ́jọ?
Ọmọ 5, 5 àti 8, ìyẹn 58 ló máa jẹ́ bẹ́ẹ̀ yẹn.
That is not márùn àti mẹ́jọ. That is almost about 50 and 8. Yeah. 58 years of age. Nice one. Okay, now. Okay.
Pé lọ léèwé.
Kí ni gbogbo rádaràda?
What else?
Kí ni gbogbo rádaràda ìbáyìí?
What else?
Ìforúkọsílẹ̀ ń lọ lọ́wọ́.
You are doing something. Stop it. Stop rubbish. Stop rubbish. I will send you away.
Wọ́n lè yín lọ lé o.
Madam, you can go. You can go to your class. Our class is upstairs, but you can go. You can go there.
Ìbọn òun wí kan yé pariwo mọ́ o.
Ẹni máa lọ yàrá
Thank you. Thank you. And next person should come over.
Ẹ tó kàn kó súnmọ́ wájú.
Èmi ò ń jogun lówó o. Iye mo jẹ yín rè.
Okay. This is about. Ah, what is your name?
Kí lórúkọ yín?
Orúkọ mi ni Ìyá Ọláńṣílé Aláta àti Ìyá Sẹ̀bìlì tọkọ bàjẹ́ òkàn mi. Bí mo ṣe pè fún yín nìkan ẹ̀ ṣe kọ́ o.
Tọkọ bàjẹ́ kò kàn yín. Tàbí you can kindly please repeat your name. I want to hear your name once.
Orúkọ yín wọ́n ní kẹ́ ẹ tún sọ lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ìyá Sílé Aláta versus Sẹ̀bìlì aka tọkọ bàjẹ́ kò kàn mí. Mi ò mọ̀ nípa ẹ̀.
Tọkọ bàjẹ́.
Ẹ ní ṣe oríire tẹ́ bá kọ orúkọ òun. Tí ó sì bàjẹ́ dànù.
Báṣílé.
What is this? What
Tí ó bàjẹ́ ni. Sẹ́wọ́n ìníyàwó lé.
Báṣílé.
Who are you?
Èmi ni who are you? Ọkọ idiot yìí. Èmi mo ṣe wedding tí mo sanwó oṣù tí mo máa jẹ́ gbà lọ́wọ́ mi. Ọba ní tọkọ bàjẹ́ ọkàn wọn iná sì fẹ́ kọ́lẹ̀ ẹ̀ níyàwó ni.
Ẹni sinwi.
I don't know.
Ẹni sinwi.
Wọ́n ní wọ́n mọ̀ kankan parẹ́. Wọ́n mọ̀ kankan parẹ́.
Ẹ filẹ̀, o tún wá mi débi bàbá Sílé.
Ta ni wọ́n kiri?
Ìwọ wá mi débi.
Ìwọ sọ fún mi pé wọ́n ń bọ̀ nílé ìwé, ó fẹ́ ka ìwé àbí?
Ṣé ìwọ sọ fún mi pé wọ́n ń bọ̀?
Ọjà òdo tó fi kú ni.
Babaláku bàbá ẹ ló máa ní òdò tó máa fi kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó dà kórí yín burú.
Àwọn fámìlì ló sọ̀rọ̀ sí.
Bọ̀dá bọ̀dá mi bọ̀dá mi.
Ó dà kórí yín ti burú. Ó dà ẹ filẹ̀. Ó dà kórí yín ti burú.
Bọ̀dá mi o.
Ẹ filẹ̀. Ẹ filẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ògo.
Bàbá Sílé má mà kàn lẹ́sẹ̀.
Ìbàrìbàtẹ̀.
Bàbá Sílé má mà kàn lẹ́sẹ̀.
Èmi ń jákèjákì.
Bàbá Sílé má mà kàn lápá.
Èmi.
Má mà kàn lápá.
Ìyá Sílé.
Má mà kàn lápá. Ẹ filẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àdìsá filẹ̀. Kí ló ṣẹlẹ̀? Fún mi jẹ́.
Bọ̀dá.
Fún mi jẹ́. Fún mi jẹ́ náà.
Bọ̀dá. Bọ̀dá.
Fún mi jẹ́.
Bọ̀dá. Bọ̀dá.
Ẹ filẹ̀.
Yé. Bọ̀dá. Sẹ́ni. Bọ̀dá.
Filẹ̀. Bọ̀dá rẹ̀. Filẹ̀. Àdìsá bàbá Sílé.
Sílé bàbá ń sílé, wọ́n ti bọ́nà mìíràn yọ. Bíọ́lá Adékúnlé tí.
Ọ̀rọ̀ èèyàn yé yín. Ẹ̀ tí ní máa yé yín.
Máa gbọ́.
Ẹ wo bí. Ṣé àmọ̀ pé mi ò fẹ́ wojú yín?
Ó sì wo ogun aládé okun ọmọ ìyá ti já báyìí o. Bẹ́ẹ̀ni, èmi ní èmi ńlá ìwọ pé no fight, no fight, ó fún mi ní blow lẹ́nu.
Ìmọ̀.
Olórí burúkú ọmọbìnrin yẹn tó tún ṣífìlà mọ́ mi lórí.
Ẹ̀dọ́ ńgbà tẹ ẹ rí i pé ńgbà tẹ mú dìde lẹ̀ ẹ rí i pé inú mi rọ̀.
Ìgbà tí mo ṣubú ní inú ẹ tó ṣe ẹ̀rọ tí bá yẹ pé ibẹ̀ ni mo gbà ni mo travel ni mo kú kán lórí pé ó ti tó, ó ti tó, olórí burúkú ìyàwó náà, olórí burúkú ni ọkọ, olórí burúkú ìyàwó. Bẹ́ẹ̀ ni èmi wá sọ fún pọ, ó tó, ó tó, ó tó, ó yẹ kó gbọ́dọ̀ sí mi lẹ́nu.
Ẹ má fi alẹ́ ọ̀ sọ́dà kan wá sí ilé ìwé láì sọ fún mi ńlé.
Ó jẹ̀bi, ó jẹ̀bi.
Ẹ gbọ́dọ̀ tó pẹ̀lẹ́ tọkọ bàjẹ́ ọkàn mi.
Èsì wo ló yẹ kó fún?
Ni mo ṣe ní kò ní yẹ.
Àṣẹ ìwọ náà dẹ̀ sọ pé tìyàwó náà bàjẹ́ àti tí bàbá ìyàwó náà bàjẹ́ o, kò kún ẹ alias tó alias ni ìwọ náà wá ṣe sùúrù fọ àti rẹ di.
Bọ̀dà tí mo bá wọnú ilé tó bá dé bá mi ń pa Ọlọ́run, wọ́n pa èèyàn sí gbogbo ẹbí wa lọ́rùn. Yín sì make sure pé ẹ sí ẹ̀wọ̀n lóko mi àti lóko ìdílé wa.
Irọ́ dáràn lórúkọ mi, èmi á support yẹ tó bá ṣe wèrè olùpa, àmọ́ ṣẹ̀wọ̀n lórúkọ rẹ.
Bọ̀dà ẹ lè ṣẹ̀wọ̀n lórúkọ mi.
Láíláí ìgbẹ́ mi wà ní Mushin tí mo dà Mushin rú, ìwọ ṣẹ̀wọ̀n nítorí mi ni.
Bọ̀dá má máa ro páàsì.
Àfi kí n ro páàsì.
Èmi ò sí ń bẹ̀. Eléyìí ó sojú yín.
Ìjọ tí mo ṣàyàn dídí òro ṣé ìṣe kan lọ ojojú wíńdò sálọ ìbèrè ara ẹ.
Ẹ mọ̀ pé òjijì ni wọ́n dé.
Òjijì náà dé. Má jẹ́ ntàn inú ẹ lè tó tọ́.
Èmi wà ní jẹ́ kó ẹ́ńtà ilé yẹn, ìjà máa lọ́dọ̀ mi. Ó fún mi ní blow lẹ́nu.
Ọmọ ìjọ la yín o.
Ó fún mi ní blow lẹ́nu.
Ọmọ ìjọ la yín o. Nǹkan ẹni tí ó bá jẹun ọmọ, ẹni tí ó bá jẹun ọmọ yóò jèrè ọmọ. Bí oúnjẹ ọmọ ni blow.
Olóburúkú ni ẹ. Bí olú àwọn ẹ̀gbọ́n mi rí rárá. Kí n kúrò léwe kí n máa lọ síbi ọdún eégún ni mo sọ wọ́n.
Kí lè
Kí lè iṣẹ́ burúkú ló wà ń bẹ̀. Ah, màálù tó dájú ni.
Ẹ ẹ sì múṣẹ́ wá skul.
Ah, kí n kúrò ní skul kí n máa lọ síbi ọdún eégún ni wọ́n ń wà ní ìwé wà ń bí àti gbàdí ni màálù tó dáre ó wá lù mí. Ah, àfi kí n gbàdí àti tọ́kí ẹ̀rọ ní o. Àárín ìjọ 7 ẹ bá lù mí àkú onítọ́kínlé ìjà máa lọ ní ilé nìsín ọ̀rọ̀ mọ́ wàá mú tọ́kínlé fẹ́rọ̀ ẹ̀rọ ní o.
Tọ́kí àti kíni?
Tọ́kí tító àti òró òró ní gálọ̀nù òró àtàwà lọ́dọ̀ tèmi, èmi máa ẹ̀pù ẹ̀.
Ètùtù ẹ̀sẹ̀ lásán.
Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ, èmi sẹ́ríkì ọjà àgbáyé.
Bọ̀dá bọ̀dá, wọ́n lu Tyson, wọ́n lu Anthony Joshua, wọ́n ò gbẹ́dìẹ lọ́wọ́ anybody o.
Ìyẹn ó yàtọ̀ síbi àsìkanda fada, ebi developer. Ó fẹ̀mí ara ẹ̀ ṣe rí ìwọ náà bí olú àwọn ẹ̀gbọ́n mi rí ọwọ́ àbúrò tọ́kínlé àfi bó bá fi para station
Ẹ bọ̀ wọ́n gbogbo ìgbà tí wọ́n nà wọn Anthony Joshua, wọn ò gbẹ́dìyẹ, wọn ò gbà nǹkan kan lọ́wọ́.
Olóògùn ara ẹ̀, owó oṣù ànábì wọ́n jà, inú ànábì kò lè dùn sí ẹ, owó oṣù ànábì òǹjà, olóògùn ni ẹ. Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ní bọ́bá ṣe ẹgbẹ́ ànábì, owó oṣù ànábì òǹjà, ó yá wèrè gan.
Sílé bàbá ń sílé, wọ́n ti bọ́nà mìíràn yọ. Bíọ́lá Adékúnlé TV. Ẹgbẹ́ chíà, ẹgbẹ́ tébù, ẹ̀ṣá ti wá nǹkan fìdílé.
Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn, àánú ẹ ló ṣe mí o. Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn, àló yẹ kó bíbèjì kó tó bóra, àánú ẹ ló ṣe mí o.
Ẹ̀yin ìyá bóra abóra bóra, ṣé ẹ lè rí èèyàn tó wọlé báyìí?
Ojú ń dùn ẹ ni.
Ojú ń dùn mí.
Ojú ń dùn ẹ ni.
Ojú ń dùn àwọn bá bẹ̀rẹ̀. Àwọn fámìlì ò ní sí nǹkan tó dáa.
Àwọn tí ẹ̀gbọ́n ò ní ṣá nǹkan tó dáa jẹ.
Fámìlì tèmi.
Wọn ò ní ṣá nǹkan tó dáa jẹ.
Ẹ olórí ẹbí yóò kàgbà kò kí n sẹ́lẹ̀rẹ̀ o.
Wo àti ta ni?
Wọ́n kó ẹ̀wọ̀n.
Kí ni?
Tí wọn bá bá lé, wọ́n fi ákọ́pù kọ inú ọ̀nà ẹ̀ yóò ti fi sọ́wọ́ yọ̀ lọ bá wọn sí.
Mo kúkú mọ nǹkan tó ń ṣe ẹ. Kò ní yẹ wọ́n. Tó bá yẹ wọ́n báyìí, ó máa yẹ ẹlẹ́ fún wọn ni.
Èmi tí mo gba ilé mi, tí mo fẹ́, tí mo àwọn olórí ibú ẹbí ẹ, wọ́n gba iṣu lọ́ọ̀ mi, ojú mi ní ẹ ṣe pín ní pé bàbá Rasaki ẹ wá kó sùn tí ẹ wá kẹjà yín yín sì sọ̀rọ̀, mo sì lọ lé, mo tún fẹ́ ọ síbí náà, ọba fẹ́ di wèrè mímì lọ́wọ́ àbí.
Wọ́n fẹ́ di wèrè mọ́ ẹ lọ́wọ́ bíi ti báwo? Bàbá Sílé, mi ò fẹ́ wàhálà ẹ láàárọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Jọ, ṣé òkú ló fi sínú ilé ni tó fi jáde? Eléri ibu, wo bí ọ̀rọ̀ mi dàbí ẹni tẹ́ ẹ rò pé kò lè pàgọ́ ni tó dẹ̀ máa kọ́ lé alárinrin. Ṣe bó sọ pé mi ò lè ṣoríire ni tí tó fi gba fọ́ọ̀mù, tó fi ṣe gbogbo ẹ̀, tó fi tò, tó fi dé? Ó rò pé mi náà máa lọ bẹ̀. Oríire tó wà ń ta ìyájọ́ máa ṣe ni. Olórí ibú.
Wo bí ọ gba òdo inú fámìlì ní odò.
Ojú ẹ̀ náà ló máa ṣe. Bí mo ṣe máa gba NPS rèé, tí máa gba SOS, tí máa gba NIN, gbogbo ẹ̀ ní máa gbà lójú ẹ̀ dẹ̀ ní máa ṣe gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
O ò ní rí ṣe ń bẹ̀.
Àwọn
Ọ lọ ọbọ BLB bó ṣe lọ ló ṣe bọ̀ lọ́bà bọ̀ bẹ̀rù.
Àwọn babalákùbà bẹ́ẹ̀ ló máa lọ bọ́n ṣe bọ̀.
Bá mi bó ṣe Bó ṣe eré ajá ni.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ. Kò tí ẹ kàn mí.
Ee, pílánì tèmi yàtọ̀ sí tiẹ̀. Èmi mọ̀ bó ṣe ń gun èmi kàràkàrà lọ́ọ̀bẹ̀ kọ́ ọgbà tó fẹ́ gbà wálé. Wo bí tábà ní èèyàn olódo kò lọ léèwé ni o, àwọ̀dù ni kò sẹ́ńtẹ́ ń kó wá bá ń lé all of school kẹ́ tó kó dò fún ọ ni. Sọ́tì yẹ èmi tí mo kọ́ lọ ń gbà wá sẹ̀ Fàtáyé ọmọ ọdún 9 9 ni mo gbà F9 ẹbí wá pàdé mi lọ́nà ni. Ó lè fi wéwò sórí rẹ̀.
Babalákùbà bẹ́ẹ̀ ò ní fi wé yẹn sórí rẹ̀. Ìwọ náà lọ, mo fẹ́ wo nǹkan tó fẹ́ mú bọ̀ ńbẹ́.
Fẹ́mi.
Mo fẹ́ mọ nǹkan tó fẹ́ mú bọ̀ ńbẹ́. Ìwọ tó jẹ́ pé olódo ni ẹ́, orí ẹ ti dọ́ta.
Wọ́n gba BSc, wọ́n gba GoTV, wọ́n gba DSTV, ní wàá fi Netflix lé lórí.
Ó dà bẹ́ẹ̀. Ṣáàjọ nítorí Ọlọ́run. Bá mi rí pé bá mi fi HIV kún. HIV o gbọ́dọ̀ gbà wálé. Bẹ́ẹ̀ ni.
Àrùn.
O gbọ́dọ̀ gba HIV mọ nǹkan tó fẹ́ gbà. O gbọ́dọ̀ gba HIV náà.
Àwọn ẹgbẹ́ ọgbà HIV.
O gbọ́dọ̀ gba HIV náà.
Bàbá ọgbà
Tó o bá ti gba HIV, inú ilé yìí ò ní gbé mi àti ẹ.
Sọ́mọ pé ìyá sílé.
Tó o bá ti gba bàbá sílé.
Ìyá sílé.
Bàbá sílé.
Ìyá sílé.
Bàbá sílé.
Sọ́mọ pé mo lè nà kọ́kọ́ síbi.
Wọn ò bí ẹ dá. Wà lọ́ta ni.
O ò lè gbóòórùn òkú ẹ̀.
Olóṣì amọ̀rú yìí.
Kò sí èèyàn nílé yìí. Ń pọ̀ ń sì dùn ó kànga.
Wọn ò bí ẹ dá.
Wọn ò bí mi dá.
Olóṣì amọ̀rú yìí.
Èmi lolóṣì.
Èlé bẹ́ẹ̀ ni olóṣì ni ẹ. Tó Bá ti gba HIV mọ́. Ẹ gbà mí o! Olórí ibú, ìwọ náà ló máa kó síbẹ̀. Ìwọ ló máa kó síbẹ̀. Olórí ibú, bàbá Sílé ti fẹ́ pa mí o.
Adékúnlé TV. Ẹgbẹ́ chíà, ẹgbẹ́ tébù, ẹ̀ṣá ti wá
Ah, orí mi pé head.
Mo ti get two mi ẹsẹ̀.
Head. Ṣé ìwọ náà get tọ̀dọ̀ ẹ?
Kí nìyẹn?
Ah ah, head.
Head.
Ẹ̀ ah ah. Ṣé bí wọ́n kọ́ wa nu? Àbí kò ń ṣe yán kọ́ wa? Head, head, head.
Kẹ́ẹ̀kọ́ yìí, ẹgbẹ́wé mi jàre, kí ṣe yín náà. Ṣé gbogbo ohun tíṣà kọ́ wa ní kíláàsì, òun rẹ̀ kọ́ lẹ̀ yìí?
Ẹ ó rí head kọ́ ni. Ṣèbó mo kọ́
Ó rí head kọ́ ni. Àlàjọ yẹ kí n túrò yín kí n fi lu yín ni o.
Ah, jọ ah.
Ṣé ẹ kò mọ̀ pé èdì rẹ kọ́ yìí?
Èdì bíi ti.
Èdì rẹ kọ́ yìí. Head kọ́ rẹ kọ́ yìí. HEAD òun ni head. Ẹ spell mo sọ yẹn. Ẹ kò lè mọ̀, ọpọlọ yín kò gbé. Ẹ ṣáà spell ẹ kí ó yá.
Eṣí.
Eṣí kọ́. Ń gbọ́.
Ẹ.
Ah, I I I rè tíṣà pè. Ẹ ṣe ẹ.
Eṣí. Ẹ I I I.
Eyín yìí máa yọ Ọlọ́run. Ń gbọ́.
Ìdì.
Ìdì kọ́. Ẹ jẹ́ díwèé mú jàre, ẹ kọ eṣí síbí.
Eṣí.
Àṣẹ̀ṣẹ̀ máa máa di ìlọ́wọ́ mú irú ayé ìṣe wa ìná. Irú ayé ìṣe Ẹ wò, ẹ sanwó, mo sanwó wa
Má yọnu sí mi lára o. Má yọnu sí mi lára o. Tí ò bá ti wọ̀ á, ṣèbí mo wá kọ́ṣẹ́ tí mi bá dẹ̀ ti gbà ṣèbọ́n dẹ̀ máa tún mi kọ́. Èwo wá ní kó máa yọnu sí mi lára.
A tún yín kọ́ ayé ìran wa, a máa kọ́ yín nígbà ogún gbọ̀ngbọ̀n. Ó yẹ ẹ̀kọ́ eṣí síbí. Ẹ̀kọ́ eṣí síbí.
Eṣí.
Ẹ wo ráìtì olóró. Ẹ wo ráìtì olórí burúkú tó ń kọ. Ẹ ọmọ primary one kò gbọdọ̀ kọ̀ wọn nǹkan. Ẹ ó bí eṣí yín gbà. Ẹ ṣàkọ̀. Ẹ̀kọ́ ká ṣàánú yín.
Eṣí.
Ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́ yìí ẹ fà báyìí. Ẹ fà báyìí. Ẹ fà wálẹ̀ báyìí. Ẹ fà wálẹ̀ bọ́wọ́ wọn ṣe ń gbọ̀n. Ah, express rà gbà. Ó yá, ẹ̀kọ́ ẹ. Yẹ ń pè ní àyìn. Ní English, ẹ wá kọ́ dí báyìí. Ẹ lè fà látòkè. Head rè.
Head.
Head ni.
Orí head. Imú. Imú.
Ah, nọ́ọ̀sì. Ah, mo mọ̀wé jù yín lọ lọ. Orí mi.
Àwọn movie tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni lóye o.
Now, ẹ jẹ́ ká kọ orin orílẹ̀-èdè.
Ara ẹ̀sùn kọ́.
Bàbá àkọ kò sí àsì ní gbogbo ara èso yẹn mọ́, ara èso kọ́, ara èso ni. Ẹ kọ latest orin orílẹ̀-èdè jàre. Gbé àwẹ̀ ní pàpàrà pàpà. Ó dọwọ́ ẹnì kankan wá. Nǹkan bíbá ó dọwọ́ yín. Ọdún Baraka. Ya Mr. Portable actor. Àmín.
Orin ṣọ́ọ̀ṣì.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Láò lánàá ibi tá a kọ́ dé ni ìtumọ̀ àwọn ẹ̀yà ara wa. Báyìí ìyá wa já mu látọ̀dọ̀ yín. Kí ni Ẹ lè ẹ má jókòó.
Ìsá lè jókòó sà.
Ìyá wa ẹ̀yin ẹ jọ̀ọ́, kí ni mo pe ẹnu fún yín?
Ẹnu bí ẹnu ètùtù. Mo rántí mute mute.
Àṣẹrẹ wa mi.
Mute kọ́, mouth.
Ah, mouth ó farajọra wọn náà.
Wọ́n lè ní láàká ìdí bẹ́ẹ̀. Ah, irọ́.
Ẹ̀yà wa ẹ̀yin ẹ jọ̀ọ́, kí ni mo pe etí?
Etí. Yes. Yes.
Ẹ̀ sì kọ́ ẹ̀.
Yeah.
Ó dọwọ́ yín o. Ìyá wa ẹ̀yin, kí ni mo pe imú?
Ẹ calm down.
Nursery. Nursery.
Nursery kọ́, poultry ni ilé ẹdìyẹ ní rádaràda nursery wọ́n tún sọ pẹ̀lú akọ tí wọ́n tẹ̀ fẹ́ sọ òdò tí wọ́n sọ òdò lákọ nose.
Nose.
Nose pọ̀ nose nose pọ̀.
No ṣeun ni àwọn Yíbò rò tí wọ́n fi sọ ọmọ wọn nínú sẹ́.
Nusẹ́ irọ́, nusẹ́ kọ́, nusa ni. Ẹ má dà sí tẹ mọ́. Ẹ má dà sí tẹ mọ́.
Sure.
When you talk rubbish, I agree.
Sure.
If you are saying rubbish, I will be annoyed with you.
Sure.
If you are saying rubbish, you are making me annoyed.
Sure.
What's rubbish?
Sure.
Ìyá ẹ jọ, kí ni mo pe? Ah! Ẹ jọ, kí ni mo pe ẹsẹ̀?
Ẹsẹ̀, ẹsẹ̀.
Leg over.
Ah!
Isla. Ó ti gẹ̀ẹ́tì.
Leg over kọ́. Legs.
Leggings.
Legs. A ti mọ̀ báyìí.
Legs kọ́, you are still on the wrong way. Legs.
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 Ẹ̀yin obìnrin, mo ti try yín wò, ẹ jẹ́ ń lọ ọ̀dọ̀ àwọn ọkùnrin. Báyìí, bàbá, ẹ̀yin gángan, bàbá, ẹ̀yin, ẹ má wẹ̀yìn, ẹ má wẹ̀yìn o, wẹ̀yìn wẹ̀yìn. Ẹ̀yin.
Eléyìí kóró.
Ẹ jọ,
Onígbàdùnbí.
kí ni mo pe ètè fún yín?
Àwọn eléyìí.
Mi ò ní kẹ́ ẹ lá ètè sà. Mi ò ní kẹ́ ẹ lá ètè sà. Kí ni mo pe ètè fún yín ni mo wí?
Ètè èèyàn.
Ètè èèyàn kan, ètè nàkíní.
Olódò wa ẹ mọ̀rin kírun.
Kí ni mo pe ètè fún yín?
N tó yé mi jù nù gbogbo pàtì ara èèyàn ni Ọlọ́run jẹ́ ó yé mi léèbò.
Báṣílẹ̀ kò lọ́pọlọ, kò ṣe là, kò lè mọ nǹkan kan.
Àwọn bọ̀dọ̀ rẹ̀.
Fi bàbá sílé lẹ̀, jẹ́ kó sọ̀rọ̀. Ó yá, kí lè tè?
Ẹ jọ, ẹ̀yin fẹ́ kẹ́ kọ́ sílẹ̀ lọ́lé torí ẹ lè fẹ́ máa jí lò.
Alágbàákò mà níyìn.
Ẹ má bínú sí mi, ṣe rí gbogbo òṣòro tí mo ní ni pé wọ́n gbé ìbò wá fún mi lóru mọ́jú.
Oh.
Ẹ ọ wá yé mi gan bí ìpè bí ìgbà tó jẹ́ divine call.
Oh.
Èmi ò fẹ́ kẹ́ ẹ kọ́lẹ̀ kọ́ mọ́ di pé tẹ́ máa yá lò.
No, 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 do you see me with
Tó bá jẹ́ ètè tó jẹ́ tè èèyàn tọ́jọ́kùnrin, ètè fùwà. Bọ́ tó bá jẹ́ obìnrin bí àwọn olórí ibú tí mo gbé lé, ètè fùrù jọ̀gbọ̀n.
Orí ẹ ti dàrú bí eégún tó ń léwèrè. Bàbá Sílé, orí ẹ ti dàrú bí eégún tó èmi lè tẹ́ fún ìjọ̀gbọ̀n. Ètè mi jẹ́ tẹ́ fún ìjọ̀gbọ̀n lójú ẹ, kò sí wàhálà àdélé.
Stop rubbish! Stop rubbish! You are saying rubbish. Ètè fún akọ, okodu àní. Ah! Ṣé o tẹ̀sán ẹ mọ tẹ́ ń ṣe ṣá?
Sure, sure, sure.
Ẹ bọ́ sẹ́gbẹ́ kọ́.
Sure.
Bàbá onígò, ẹ jọ, kí ló rí?
Mo lówó, mo lọ́mọ, mo lálàáfíà.
Ah, mo ní kí ni o rí?
Ẹ má bínú, lecturers wa, mo rí àwọn tí a jọ àwọn students tá a jọ wà nínú classes, àwọn tí mo tún rí náà ni then àbúrò mi.
Wọ́n rí mi.
Àbúrò mi. Mo dẹ̀ tún lẹ́yìn olùkọ́.
Ṣe é rí pé jágajàga lẹ̀ ń ṣe? Rubbish lẹ̀ ń ṣe. Is that what I'm telling you? Is that what I'm asking you?
Ó ní kí ni mo rí? Mo rówó, mo rọ́mọ, mo dẹ̀ lábúrò mi.
Do you know when you are saying rubbish, you are making me annoyed?
Ẹ tíṣà, ẹni kí ni wọ́n rí?
Irọ́, tíṣà kọ́, tírélà ni. Tíṣà.
Wọn ò lè mọ nǹkan kan, wọn ò lọ́pọlọ.
Tíṣà.
Ẹ̀gbọ́n àtàbúrò.
Tíṣà kọ́, tírélà ni. Irọ́ tàbí clip clip.
Ojú tó fi wò mí yẹn. Ojú tó fi wò mí yẹn ti bàbá ẹ ni. Bẹ́ẹ̀ni.
Ah!
Àbọ̀ tó ṣe jẹ́ tó gbọ́ ọ̀rọ̀ pa ó yẹ kí wọ́n.
Orí yìí burú.
Bọ̀dá mi.
Bàbá àṣẹlẹ́yà. Bàbá àṣẹlẹ́yà. Ó yà wẹ̀rẹ̀.
Bọ̀dá.
Mo ní bàbá àṣẹlẹ́yà.
Bọ̀dá.
Ó tó first born mi rárá.
Èmi tíṣà ni mo yá wèrè ni.
Ẹ
Èmi tíṣà yá wèrè
ẹ wọ ẹgbẹ́ kẹ́yìn sí.
Mi ò ní.
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá, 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 bọ̀dá. Tíṣà, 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 tíṣà tó yọ lọ́wọ́. Àkísà, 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 àkísà. Bọ̀dá, bọ̀dá, bọ̀dá mi ọ̀dà ìkà. Ẹ̀sà, ẹ̀sà, ẹ̀sà.
Ẹ̀yà mi ò ní interest mọ́ fún àti máa kọ́ daddy ẹ ní iléèwé. Owó fọ́ọ̀mù tó san fún mi òun lélẹ́yìí. Take it.
No, hold on.
No, take it. No.
Hold on, Mr. Man, calm down. Let me understand. What happened?
Okay.
See, I would like you to explain to me. Kí ló ṣẹlẹ̀ gangan?
Thank you, God bless you. Ṣé nǹkan tó burú wà ní pé kí n máa kọ́ wọn ní ìwé ní class? Na mò ń kọ́ gbogbo wọn níwèé.
Mo sọ fún wọn pé òkè o, ní èdè òyìnbó, ojú, eyes; imú, nose; ẹnu, mouth. That is bí mo ṣe kọ́ wọn ní gbogbo every part of the body. Now mo wá bẹ̀rẹ̀ sí ṣe exam fún wọn pé òkè, kí ni ojú? Àwọn èèyàn dáhùn. Kí lẹnu? Wọ́n dáhùn. Kí létí? Wọ́n dáhùn. Kí lápá? Wọ́n dáhùn. Ìgbà tó kan your daddy tí mo wá sọ pé kí ni orí, daddy ẹ bẹ̀rẹ̀ sí sọ something else. He did not tell me, he did not tell me anything. Mi ò rí nǹkan kan, nǹkan kan. That is how the whole school was.
But ó normal kí èèyàn máa understand nǹkan tó bá kọ́yàn.
Okay.
Kí ló ju pé ẹ̀kọ́ kò understand?
No, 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 ìyẹn kì í ṣe pé èèyàn ò understand. Èèyàn ń fàyàn sẹ́yìn nìyẹn. Àwọn tó dáhùn ojú pé eyes, tí wọ́n dáhùn imú pé nose, ṣe bí mo jọ kọ́ wọn papọ̀ ní. Means your daddy is no more with us.
Daddy mi wá da school.
Ó ti da kíláàsì rú, ó ti bà everything yẹn.
Ó da school.
Yes.
Please just hold on for me.
I will not hold on. Just take this and give it to your daddy.
No, I said Just hold on. Let me call him out here. Just chill.
Okay.
Daddy, Popsi, Popsi.
Ẹ àtọ̀dá.
What's nonsense?
Uncle.
I don't tolerate any of
My lecturer.
Your lecturer báwo?
Yẹ kọ́ kí lecturer mi náà. My lecturer.
No, I'm no more your lecturer, please. Yes, ẹ ti bójú mi jẹ́, ẹ ti bà nǹkan jẹ́. In fact, ẹ ti da odidi odidi iléèwé, ẹ ti dàrú mọ́ mi lórí. Everybody ti fọ́n dàgbé náà. Pẹ̀lú nǹkan tẹ dálẹ̀. Nígbà tí mo kọ́ gbogbo everybody, mo kọ́ wọn lójú, kọ́ wọn nímú, kọ́ wọn létí, kọ́ wọn everything. Dé orí, dé gbogbo of every part of the body. Now, àwọn èèyàn dáhùn, wọ́n ń dáhùn answer yẹn lóde òyìnbó. Kí ni imú? Wọ́n dáhùn lóyìnbó. Ìgbà tí kọ́ bàbá yìí, mo wá ní kí ni orí bàbá yìí? Bóyá kí lẹ fi dá mi lóhùn?
Gbọ́, kí ló rí?
Kí ni mo rí báwo? Kí ni mo rí báwo? Daddy, see, daddy, don't
Ó ní kí ni mo rí? Mo ní mi ò rí nǹkan kan. Ìgbà tí òfin kankan wọ̀ mí.
Don't scatter my brain, this man. Come on. Ṣé ní ìjẹta wọn ò kọ́ yín ní anything ni? Wọn ò kọ́ yín ní ojú?
Ó kọ́ wa kí lójú.
Imú ńkọ́?
Isis. Kí létí? Yeses.
Imú.
Imú. Noses.
Orí wa ńkọ́? Ah. So ìgbà tó wá bèèrè lọ yín lánàá pé kí ni orí? Kí ló yẹ kí dá lóhùn?
Ọkú. Ibi tó ń gbọ́dọ̀ lọ nìyẹn. Ó ń papà bàjẹ́. A sọ̀rọ̀, a kò sọ̀rọ̀ bọ́lá yàkọ̀ bí mo kì í ṣẹgbẹ́. Ó gbọ́dọ̀ bá kọ́kọ́ respected agencies nínú class. Ọmọ mi dẹ̀ ni, adẹ̀ lẹ̀ pé mi àti olè jà láéláé. Ọ̀dẹ̀ wá wo ọ̀rọ̀ wa tà sí ara wa ni o. I know books is well well. Orí mi dẹ̀ pé dáadáa. Orí is head. But orí wa pọ̀ ní class is head six.
Ẹ ṣe wá scatter school torí pé.
Ṣé you can see wípé this man, age yẹn ti affect wọn to the extent pé ọpọlọ wọn ti sùn. Yeah, ọpọlọ wọn ti sùn. Now give him his money. I am no more interested in teaching him. I'm gonna go.
Ó ti jí. Bá kọ́ fọ́ọ̀mù. Bá kọ́ fọ́ọ̀mù.
You cannot say that to my father.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
No, no, Ẹlẹ́yọ̀rọ̀ tiẹ̀ lọ́nà.
Fílẹ̀.
Wà á padà wá fún àbùbá ẹ̀jẹ̀ tí. You cannot say that to my daddy. Come on. Tí orí daddy mi bá tiẹ̀ wá lọ́ lóòótọ́, ṣé ẹnu tiẹ̀ lẹ́yìn kó tọ́ sí? Daddy, ẹ dúró, ṣé orí ń lọ́ lóòótọ́ ni sà?
Orí ìyá lọ. Orí ìyá ìyá lọ. Orí bàbá ìyá lọ. Olórí burúkú ni ẹ.
Ẹni kò bẹ̀rẹ̀ ṣe behave yẹn ni. I will not leave this money, no.
Bá kó 15 yẹn.
I cannot do that.
Bá kó 15 yẹn.
Hello, excuse me, sir. Hello,
Bá kó 15 yẹn náà.
Ìyá ń ṣílé, bàbá ń ṣílé, wọ́n ti bọ́nà